Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
You fine? Oh yeah, it's okay. Thank you, thank you, thank you, thank you, thank you.
Ẹ má tún jẹ́ ká ṣe báyìí. Kí wọ́n má kíra wa, kíra wa, kíra wa.
Ilẹ̀ number one, the youngest man. The youngest man nìyẹn. Yìí 001.
Ẹ jẹ́ kó padà síta.
Tó bá ń léyàn tí ò bá dúró, olú ẹ̀ náà ní dúró. Bó ṣe wà ní ẹ̀, báwo ni ẹ máa kí kábíyèsí sọ̀rọ̀ lánàá? Ẹ pẹ̀lẹ́, ẹ kú ìdílé lọ́dà mi, ẹ ṣe.
Ẹbí ẹ̀ ìgbà ló ní gbà mí lò máa lò gbà ara mi.
Mọ́tò kẹ́ńtà. Òkèsì. Òkèsì nínú jẹ́ òde. Tó jẹ́ òní Kakanfò. Àti lótú ọlọ́wọ́. Àwọn méjèèjì tó jẹ́ important part nínú olóyè Awùjalẹ̀ wọ́n bẹ níkàlẹ̀. Ọlọ́nilẹ́kan mọ́tò sí mẹ́sàn. Lọ́wọ́ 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 lọ́wọ́. Àyìndé ọmọkọ dìgbòlẹ̀kùn dìgbòlẹ̀kùn. Ẹbí ẹ̀ Abdulfatai Àyìndé. Ìran labalábá tó bá dìgbòlẹ̀kùn. Àìpẹ́ ní ọ̀dàlá kì í ṣaṣọ. Ọlẹ́ni labalábá labalábá kì í jà ìṣe ló ń ṣeré. Ọ̀lẹ́ náà wọ ìjà. Lẹ́yìn àìbí ọ̀ǹtì ilé ṣe labalábá. Ní òfin bá wọn ṣagídí. Kò lè bá wọn ṣeré ojú iná. Ta ló fẹ́ máa kó apá bí ọmọ kú yányán gbé wà? Ọ̀rọ̀ ń bọ̀ ọmọ ọmọdé bí ń ṣe ń gbé. Ìjáwọ́ ìjọsìn. Always guide ọba nígbò ṣe òwe ọmọ bí. Ọ̀rọ̀ mi jẹ́ ká àyẹ̀fì wọ́n wá ń bira wọn. Kẹ́sì Jẹ́mọ̀ tó tó lọ ní sátífíkẹ́ẹ̀tì láti rí mú pẹ̀lú òde òun àti mọ́ọ̀ṣì wọ́n wá bira wọn. Kí ló ṣẹlẹ̀ ọmọ nígbà òun ṣe kò sí gbogbo. Ó kàn wù mí, wọ́n lè jí gbà mí báyìí. Ajẹ́pẹ́ yìí lẹ́wọ̀n. Ẹ mọ̀ túmọ̀ orúkọ mi àwọn bí Ṣàngó ìjọ bí àgbòrògbò. Ó nídìí láti má Ṣàngó ọjà tó bá fẹ́ bínú abínú. Arábàmí olówó ìyàlùmọ̀ ọkọ̀ ya. Òrìṣà tí Ṣàngó lè mọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.